Wá kàn fún gbogbo àwọn èèyàn nílùú pé, "Ah, Bọ̀dá Kọ́lá ti ya wèrè, Bọ̀dá Kọ́lá ti ya wèrè." Gbogbo mọ́ ṣe lọ́ ya wèrè, èmi ò kúrò lọ́dọ̀ ẹ̀ o. Kí ni mò ń ṣe? Mo ní ọ̀gá ní pé ká ṣaláì lọ yìí ni èmi àtọ̀gá lájọ́ sá. Nígbà tí wọ́n sáré sá kí n gé sọ́ọ̀tì, wọ́n rí i pé ọ̀gá ti ní mental problem. Mi ò tí ì débi iṣẹ́ mi, mo kọ́ débi iṣẹ́. Ọ̀gá mi bá fà mí lọ́wọ́, ó ní kí n ká lọ. A bá ń tẹ̀léra wa. Nígbà tí ó wù, ó ní kí n máa sa láìlọ́nù tẹ̀lé òun. Wọ́n á wò pé kí ni ń ṣẹlẹ̀. N bá sa láìlọ́nù. Nígbà táwọn ọmọọṣẹ́ yòókù ó dé, wọ́n bá wò pé, "Ah, kí ni mò ń ṣe?" Mo ní ọ̀gá ní pé ká sa láìlọ́ yìí ni èmi àtọ̀gá lájọ́ sá. Nígbà tí wọ́n sáré sá kí n gé sọ́ọ̀tì, wọ́n rí i pé ọ̀gá ti ní mental problem. Example tèmi ni mo fẹ́ mú wá fún yín. Mo kọ́ fọ́níṣọ̀, kápẹ́ńtà ń bẹ lọ́wọ́ mi, kò sí èyí tí ò sí lọ́wọ́ mi. Ṣùgbọ́n náà wo ni mo gbé gbà? Ọ̀gá mi àga ní máa ṣe, fọ́níṣọ̀ ní máa ṣe, kèé kan lé, kódà kèé kan nǹkan tó bá ti jẹ mọ́ nǹkan ta lẹ́yìn kó ṣàga fọ́níṣọ̀ ni. Ṣùgbọ́n èmi tí mo jókòó yìí, mo dẹni tí mo wá mo kápẹ́ńtà, mo ń kan lé, mo dẹni tí mo gàmọ̀ga, mo ń kàn ga, mo dẹni tí mo tún mọ nǹkan míì kàn. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Wá gbọ́, sùúrù ni o. Àti gbogbo àyíká yìí tí yẹn bá wà láyé, sùúrù ni ká máa ní. Lásìkò tí mo wà lẹ́nu iṣẹ́, ẹ̀yin ọmọ ẹ̀yà mi, mo dúpẹ́ tèmi lọ̀rọ̀ yìí pé Ọlọ́run gbé mi sí ipò sùúrù, ó tún wá fún mi ní ìdùnnú tí ń bẹ lẹ́yìn sùúrù. Àsìkò tí mo wà lẹ́nu iṣẹ́, mo fẹ́ tàn mọ́lẹ̀ sí fún wọn gbogbo tó wà lẹ́nu sẹ́ǹsìn tí irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí. Mo gbéra mi, bàbá mi ló mú mi lọ bí iṣẹ́. Àsìkò tí mo ń kọ́ṣẹ́ lọ́wọ́ òun, ó wá jẹ́ àsìkò tó yẹ pé béèyàn bá fẹ́ ní sùúrù láti kọ́, ó yẹ kéèyàn kúrò lẹ́nu iṣẹ́ náà. Ọmọọṣẹ́ tó ga mi ní 35, a máa ń wá, wọ́n máa ń sìn yẹn gàn kún tó gbéṣẹ́ fún yẹn, nítorí ìwọ tó bá wà lẹ́nu iṣẹ́ ńgbà náà, sọ mọ̀ pé tíyẹn máa fi mọṣẹ́ ni pé kí wọ́n máa fi iṣẹ́ practice ẹ̀, bí kí wọ́n gbé nǹkan kan fún ẹ pé kó lọ sí ló fi mọ̀. Ọ̀gá mi gbé nǹkan kan fún mi mẹ́ o. Àwọn tó wá jẹ́ next tó máa tún jẹ́ ọ̀gá tó yẹ káwọn náà tún máa sọ pé tó àyìn múmi gbà lọ sí wọn nígbè fún mi. Èmi wá máa ń ṣe sùúrù pé ìwọ Ọlọ́run tó, ìwọ ló ṣàdá mi lóhùn, ìwọ ló ṣàánú mi, ìwọ ló ṣàánú mi, mọ̀ máa ń wí. Ó wá dijọ́ kan, mò ń bọ̀ láti ilé ńjọ́ náà, ọ̀gá mi rí mi, èébú ló kọ́kọ́ fi pàdé mi. Kí ni sọmọ jẹ́gẹ́yẹ̀gẹ́ yìí? Kí ni sọmọ tí ọ̀dà yìí? Níjọ́ náà lọ́hùn, ọ̀gá mi bú mi débi pé kódà ó tún mú panasol, ó tún fi lù mí. Ìwọ ọmọ ìyá mi, ìmọ̀ tó torí ẹ̀ padà. Mo bá ní sùúrù ìjọ náà, àti sùúrù ọjọ́ náà tí mo ní àsoríire ló fẹ́ já sí fún mi. Tí wọn náà bá lè ṣerú sùúrù bẹ́ẹ̀, yóò dáa. Sùúrù ìjọ náà tí mo wá ní, láàrin 10 minutes sígbà náà, mo wọnú ṣọ́ọ̀bù, mo bìlí ìpọ́gá mi ó gbéṣẹ́ fún mi ni, wọn ò gbéṣẹ́ kankan fún mi. Mo lò for the past one year ni mo lò, kò síṣẹ́ kankan tó ń gbé fún mi bẹ́ẹ̀, mo kàn máa ń wuṣẹ́ ni. Mo sì gbá kádàrà, mo ń bẹ lọ́hùn fún bá mi. Ìgbà tó máa wá tó àsìkò kan, ìjọ kan débiṣẹ́. Ìgbà tá a máa débiṣẹ́ báyìí, àwọn èèyàn tí ì débiṣẹ́ mi, mo kọ́ débiṣẹ́. Ọ̀gá mi bá fà mí lọ́wọ́, ó ní kí n ká lọ. A bá ń tẹ̀léra wa. Nígbà tí ó wù, ó ní kí n máa sa láìlọ́nù tẹ̀lé òun. Wọ́n á wò pé kí ni ń ṣẹlẹ̀. Mo bá sa láìlọ́nù. Nígbà táwọn ọmọọṣẹ́ yòókù ó dé, wọ́n bá wò pé, "Ah, kí ni mò ń ṣe?" Mo ní ọ̀gá ní pé ká sa láìlọ́ yìí ni èmi àtọ̀gá lájọ́ sá. Nígbà tí wọ́n sáré sá kí n gé sọ́ọ̀tì, wọ́n rí i pé ọ̀gá ti ní mental problem. Kìíní ẹ̀ wá ṣe, ó ṣe anybody láàánú gan, tó rọ́gà mi olókìkí ni ní Ọ̀yọ́. Ó ṣe láàánú gan. Nígbà gbogbo àwọn èèyàn ṣe, àwọn ọmọọṣẹ́ tí wọ́n wá dé, instead tí wọ́n fi dúró, gbogbo anybody ò dúró, gbogbo anybody má sọ rẹ̀, wọ́n bá ya dànù. Gbogbo bí wọ́n ṣe sá lọ tó, ìwọ ọmọ ìyá mi, èmi ò kó mẹ́ o. Pépà tó ní máa ṣàyẹn mò ń sà, gbogbo tó ní máa ṣe mò ń ṣe. Àwọn ìyàwó rẹ̀ òdẹ̀ sí nílé. Nígbà tí ìyàwó ọ̀gá mi ó dé láti ibiṣẹ́, ó dé bá mi lọ́dọ̀ ọ̀gá mi. Ó bá ní kí ló dé? Ọ̀gá ní kò sí nǹkan kan, àwọn kan ń ṣe nǹkan kan tó yẹ káwọn ṣe àtọmọ yìí ni àṣàǹsà pépà yẹn. Ìyàwó náà wá fi wá rí i pé ọmọ ọkọ òun ti wà ń kọ̀ǹdíṣàn. Ìyàwó náà bá sálọ, ọ sálọ ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀. Ọba kèmí àtọ̀gá nìkan, èmi ò lọlé, ìlú ẹniwẹ̀ títí tó fi dalẹ̀. Táwọn bàbá ẹni tó kù fún wọn, bàbá wa dé wá bá wa, wọ́n sá pé wọ́n ṣàkíyèsí tí mo wá fi lọ lé ńjọ́ náà. Gbà tó máa di láàárọ̀ ọjọ́ kejì, mo jíde. Nígbà tí wọ́n jíde, ọ̀gá mi nawọ́ sí mi lọ́ọ̀kan, ó ní, "Ṣé ìwọ nìkan tó dé lánàá ló tún dé lẹ́nu?" Mo ní à, nígbà mo rí i pé bóyá kí n tètè débi iṣẹ́ ni mo wá débi iṣẹ́ ńjọ́ náà. Mo bá wà níbi iṣẹ́. Ní tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ọ̀gá mi wá ní kí n máa sa pépà títí, àjọ sa pépà yẹn títí. Ẹ wo nǹkan o, ìwà àgọ̀lẹ́ pé o, èsì wàá gọ o. Àṣì gbogbo ìgbà tèmi ń sa pépà lọ́wọ́ tá à ń jọ ń sa àwọn àṣàwọn màláíkà Ọlọ́run ṣàdúrà fún mi, àṣì ọ̀gá mi ń ṣàdúrà fún mi látọ̀dọ̀ ẹ̀ tèmi ò dẹ̀ mọ̀. Èmi wá sa pépà yẹn. Nígbà tó wá yá, ipò kìkì wá kàn fún gbogbo àwọn èèyàn nílùú pé, "Ah, Bọ̀dá Kọ́lá ti ya wèrè, Bọ̀dá Kọ́lá ti ya wèrè." Gbogbo mọ́ ṣe lọ́ ya wèrè, èmi ò kúrò lọ́dọ̀ ẹ̀ o. Gbogbo àwọn èèyàn tí ń sá ìǹsá.
Ó sì Ọlọ́run wá tan ìmọ́lẹ̀ ojú mi sára rẹ̀, ó wá mojú mi, èmi nìkan ló ń wò. Sùúrù ni ó, mo wá ṣe sùúrù. Nígbà tí wọ́n ṣe sùúrù tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n bá gbé wọn láwọn ń gbé lọ ibi tí wọ́n ti wò sàn. Nígbà tí wọ́n gbọ́ gàdé lébẹ̀, gbólóhùn tó kọ́ jáde lẹ́nu ọ̀gá yẹn ni pé gbogbo ògùn yòówù tó bá fẹ́ fóun àti tó fẹ́ fóun láyé, tóun ọ̀bá rí múmìnì lẹ́gbẹ̀ẹ́ òun yẹn, ọmọ sí òun lẹ́gbẹ̀ẹ́ òun báyìí, òun ò lè lo ògùn kankan. Wọn aránṣẹ́ pè mí nílé pé tó ọ̀gá rẹ̀ ní ọwá, ó ní tó ọba débẹ̀ òun ò nílò ògùn. Mo bá gbéra dìde ńlé, mo bá lọ bẹ̀ lọ́mọ kékeré. Mo sì débẹ̀ tán, ọ̀gá bá gbò mí lójú, èmi náà sì wò lójú, ó sì gbòògùn lọ́wọ́ wọn, ó lò ó. Nígbà tí ó lò ó, ìgbà tí wọ́n tọ́jú ọ̀gá, mo wà ń bẹ̀. Ìgbà tí wọ́n tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ọ̀gá mi di bóyá bí ká sọ pé bóyá bí oṣù kan. Ìgbà tó di láàrin oṣù kan, Ọlọ́run ní kálàáfíà dé, àlàáfíà dé sára ọ̀gá tán, inú ọ̀gá dùn. Memory tí ń bẹ pẹ̀lú ọ̀gá tó ga fi mọ̀ pé mo máa ń bẹ pẹ̀lú òun yẹn, Ọlọ́run wá tó wá gbé memory wá fún wọn pé sẹ́ ẹ bá ń pè lágbájá. Bá tún lọ bá ọ̀gá, ọ̀gá bá ní kí wọ́n dájọ́ freedom mi. Nígbà wọ́n dájọ́ freedom mi, ṣe mọ́tàn yìí, ìyàwó ọ̀gá mi ò ra nǹkan fún yẹn rí láti jọ́ta tí ṣe freedom. Ọ̀gá mi ò fún yẹn ní nǹkan rí láti jọ́ta tí ṣe freedom. Wọ́n wá díjọ́ náà, wọ́n ní kí wọ́n dájọ́ freedom mi. Wọ́n á dájọ́ freedom. Ìgbà tó máa dájọ́ freedom tán, ọ̀gá mi lálàáfíà dáadáa, Ọlọ́run dálàáfíà padà sí lára. Ó wá díjọ́ freedom mi, gbogbo àwọn ọ̀gá ọ̀gá ṣàdúrà, wọ́n wá ní kó ọ̀gá mi ṣàdúrà. Ní tí mo fẹ́ fàyọ fún ọ̀nà ọmọ ìyá mi o. Ọ̀gá náà bá wò mí lójú báyìí, èmi náà wojú ọ̀gá. Ọ̀gá bá bú ẹkún. Ẹkún tí ó sunjọ́ náà, gbólóhùn tí ó bú jáde ni pé múmínì, ó ní àlùbáríkà, ó ní àlùbáríkà, gbogbo ntẹ́gbẹ́ rẹ ní láyé Ọlọ́run fún ọ. Ó sì ń sọ pẹ̀lú omijé ọkàn, pẹ̀lú ẹkún. Ó ní ó yẹ kí àwọn èèyàn tú mi síta gbangba, ó sì pa mímọ́ sínú ilé, ò tú mi síta. Condition ńlá ni mo wà, ó sì sá fún mi. Ó ní àlùbáríkà. Àlùbáríkà ẹjọ́ náà tó ga mi wá ní màá ní èmi kàkà wá dà ní. Gbogbo ẹ̀bùn tí wọ́n fún mi jọ́ náà, wọn ò fáwọn ọmọ iṣẹ́ kankan rí. Ṣé mátàn yín gbà tí wọ́n ṣe freedom tán, ẹ̀yin ọmọ ìyá mi, tá a dé ta padà inú ẹni tọ́lọ́ fún ní àlùbáríkà jù ní gbogbo ọmọ iṣẹ́ tó ga mi kọ́. Ọlọ́run gbé mi lọ́wọ́ sókè púpọ̀. Kò wá dùn ńlá na bóyá fọ́nísọ̀ nìkan, ó tún wá lo ìlànà bòmíì tẹ́mi gan ọ̀gbà lérò. Tí wọn náà bá ti lè ṣe sùúrù rẹ̀, ọ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni o, ṣe sùúrù lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ò ń sọmọ ọ̀dọ̀ lọ́wọ́ ni, ṣe sùúrù. Àìmọye ló lè géènì nǹkan yòówù ló lè géènì ńbẹ. Bóyá òun sì ń ṣe nǹkan lọ́wọ́ nìkan ni o, bóyá ó wà lábẹ́ nìkan ni o, òun ṣe é dímá lọ́wọ́ ni o, ó tiẹ̀ tó ìwọ́ tó ń ṣe é dímá lọ́dọ̀ àfáà rẹ ló wà ní o, ṣe sùúrù. Gbogbo ẹ̀gbin yòówù tó bá rí, àlùbáríkà ní kó tọrọ, àánú Ọlọ́run ní kó tọrọ. Ọlọ́run lè wọ náà kó gbé wọ náà sípò. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má jẹ́ àṣìṣe o.